Ẹ̀yin èèyàn mi, ṣe rí i pé àwa tá a jẹ́ adúláwọ̀, àwa Africans, àwa náà ojú wa ti ń là àti ń gbọ́n. Kí n tó ṣàlàyé ọ̀rọ̀ púpọ̀, ẹ bá mi wo fọ́nrán èyí tí mo mú wá yìí, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ ṣàkíyèsí àwọn nǹkan tí mo fẹ́ kí ẹ̀kọ́ ta fi mo fẹ́ ká kọ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wò ó dáadáa kí n tó ṣe àlàyé lé lórí. Ẹ ṣé gan.
If you got sick, would you go to the hospital?
No. Everybody says we are fearing to go to the hospital because it's Westerners' medicines that are bringing Ebola. When you go to the hospital, they give you injection, and that injection gives you Ebola.
Ebola ba Croix-Rouge ndio banazikaki banganga ndio bazika na politique.
It's just kind of disturbing to hear, honestly, the number of people who believe this conspiracy theory that Ebola comes from Western aid workers, that people shouldn't go to the hospital if they get it.
Ṣe rí lẹ́yìn tí mo mú fọ́nrán yìí wá tán, ìgbà tí mo wo fọ́nrán yìí, mo ní àwọn èèyàn, torí ọ̀tọ̀ ni ìròyìn tí wọ́n gbé wá ni pé àwọn ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, Congo níbi tẹ́ ń wò yẹn, ilẹ̀ Congo òun níbi tẹ́ ń wò yẹn. Wọ́n wá ní àwọn CNN, wọ́n wá ń gbé wá pé àwọn adúláwọ̀ Áfíríkà òun ò tí ì lajú sí ilé ìwòsàn ìjọba, ipe hospital wọ́n sì ń sá, ipe káwọn èèyàn máa ṣe awareness kan máa lọ sí ilé ìwòsàn ìjọba. Ìhun tí wọ́n sọ nìyẹn. Àmì mi wá ń rí i pé ẹ jẹ́ ká ṣàkíyèsí nǹkan táwọn obìnrin yẹn wí. Kò ṣe páyẹn ni yóò mọ̀ kankan, àwọn òyìnbó tó wá bá wọn yìí ni wọn mọ̀ kankan. Ojú wa ti là, kò sí ẹni tó ẹ àfẹ́ kẹ́ fi wá perform experiment kán máa lo èèyàn fi ṣe àyẹ̀wò ìṣègùn gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ń lo èkúté. Ó ti yé àwọn èèyàn tí wọ́n ṣe chemistry, bọ́n ṣe máa ń ṣe practical, tó bá fẹ́ ṣe ìkọ́ṣẹ́, bọ́n ṣe ń wo gbogbo tó wà nú èèyàn. Ẹ máa wá lo àwọn èèyàn máa fi dán oògùn wò àbí kẹ́ ẹ máa fi dán àìsàn wò. Ṣe rí, ẹ wo ìwé tí mo gbé sókè tẹ̀ ń wò yìí, ìwé tí mo gbé sókè tẹ̀ ń wò yìí, ẹni tí ó kọ, Edward Hooper, wọ́n ń pè ní The River: A Journey to the Source of HIV and AIDS, A Journey to the Source of HIV and AIDS. Èyí tó fi ń pè ní The River, ó ní odò, odò. Ó wá ní pé eléyìí ní ìrìn àjò tó fẹ́ jẹ́ ká lọ wo orísun ibi tí àìsàn HIV àti AIDS tó ti wá. Ṣé ẹ gbọ́ ohun tó sọ yẹn? Ṣé ẹ gbọ́ dáadáa? Ṣé ẹ wòwe yẹn? Ẹ̀yin náà lè wá ẹ screenshot ẹ, ẹ wá kẹ́ẹ̀ka. Ṣé wá rí ní inú ìwé yìí ẹ, 1999 ni ó wá ní The River: A Journey to the Source of HIV. Mo ń kà ní o, and AIDS, investigative journalist Edward Hooper. Ṣé rẹ́ni tí mò ń sọ yìí, ní ọdún 1999 tó kọ ìwé The River yìí, à ń pè àwọn kan ní àwọn oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn oníròyìn, oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ aládàáni, fúnra wọn máa ń lọ ṣèwádìí gbogbo nǹkan. Orúkọ ẹ̀ ń jẹ́ Edward Hooper. Ó wá ní pé propose the OPV, oral polio vaccine hypothesis. Ihun tóun sọ ni pé ó jiyàn pẹ̀lú ìjiyàn yìí pé ṣe rí HIV AIDS, HIV AIDS, èyí tí ó mú àwọn èèyàn yẹn, àìsàn yẹn, ó ní pé wọ́n mọ̀ọ́mọ̀ mú wá níbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò. Wọ́n fi gbàgbà wọ́n mú wá láti ibi omi, ibi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò, ìyẹn níbi vaccine, ìyẹn abẹ́rẹ́ àjẹsára tó máa ń fún àwọn ọmọ wa àtàwọn èèyàn yẹn. Wọ́n lè ní yellow fever ń bọ̀, wọ́n á fún yín lábẹ́rẹ́ lápá, ìyẹn á rọ́ lọ. Wọ́n tún máa ń ṣòfin gbà míì pé tó bá ti fún yín lábẹ́rẹ́, wọ́n máa fún ẹ ń wèé. Ẹni tí ò bá ní ìwé yẹn o, kò ní ṣe báyìí ńgbàjọba o. Ìwé yẹn ó máa wúlò nítorí kán lè kàn nípa fún yín kẹ́ ẹ lọ gbà. Ó ní ibẹ̀ ni wọ́n ti mú àwọn àìsàn yẹn lọ́n ti gbà fi sí àwọn èèyàn lára nígbà yẹn. Àwọn Belgium, ìgbà tí wọ́n wà ní tó ń ṣe àkóso ìlú Congo, gẹ́gẹ́ bí ìlú Britain wọ́n ṣe ń ṣe àkóso ilẹ̀ Nàìjíríà náà ńgbà náà, wọ́n ń ṣe àkóso ilẹ̀, wọ́n kó wọn lẹ́rú ní Congo ní àwọn Belgium. Ìgbà yẹn ni wọ́n fún wọn ní abẹ́rẹ́ AIDS yẹn. Ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀, ìyẹn ní 1950s, gẹ́gẹ́ bí àlàyé ẹ̀ nínú ìwé náà. Ìhun tó wá ń júwe ni pé ṣe rí àwọn scientist, àwọn onímọ̀ ìjìnlẹ̀, wọ́n mú ibi tí wọ́n ti ṣe àyẹ̀wò àti ìwádìí nǹkan fínífíní, wọ́n wá mú Wọ́n fi wò wò níbi vaccine, ìyẹn abẹ́rẹ́ àjẹsára. Wọ́n wá lọ mú àwọn cells, àwọn ẹ̀jẹ̀ àti nǹkan kan lára chimpanzee tí ó ní àìsàn SIV. Wọ́n ń pe àìsàn yẹn ní SIV, simian precursor to HIV. Ìyẹn ló máa mú HIV wá tó bá dára títí wá. Nínú ìwé tẹ́nìyàn kọ, inú ẹ̀ lọ ràwé yẹn kẹ̀ka òun mo fi hàn yín yìí. Wọ́n ní wọ́n mú kòkòrò yẹn, cells, wọ́n mú kòkòrò yẹn látara chimpanzee. Bóyá mi mọ̀, bóyá ìnàkí àbí mi mọ̀ bí orúkọ tó yẹ ká pè àwọn ọ̀bọ ńlá tó ń dàbí èèyàn yẹn, ó dà ipò lórúkọ táwọn Yorùbá ń pè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ orúkọ yẹn, bá ń kọ sínú comment tí mi bá gbà. Àmọ́ ẹ jẹ́ ń lo ìnàkí. Wọ́n lọ mú kòkòrò yẹn látara ìnàkí. Kòkòrò yẹn, ìnàkí, wọ́n ti kọ́kọ́ fún ìnàkí yẹn láìsàn. Wọ́n ń pe àìsàn yẹn ní SIV. Wọ́n wá yọ kúrò lára ẹ̀, wọ́n fi wá ń ṣe abẹ́rẹ́ àjẹsára fáwọn ọmọ wa. Ṣé wàá rí fọ́nrán tí mo mú wá yẹn? Wá lọ bá àwọn obìnrin yẹn lọ́jà, wọ́n bi wọ́n wípé ìjẹ́ ẹ máa rí tí ó bá rẹ̀ yín, ṣe máa lọ sí ilé ìwòsàn ìjọba, ilé ìwòsàn òyìnbó ìgbàlódé, hospital, láti lọ gba abẹ́rẹ́ níbẹ̀? Àwọn yẹn wá yarí pé àwọn ò lọ sí hospital láti lọ gba abẹ́rẹ́ o, torí ó ti yá àwọn náà. Wọ́n wá ní tó àwọn yẹn wá nítorí kíni? Ó ní táwọn bá lọ sí hospital láti lọ gba abẹ́rẹ́, ibẹ̀ náà ti ń fún àwọn ní abẹ́rẹ́ Ebola. Ipò hospital náà ti mú abẹ́rẹ́ Ebola náà ti fún àwọn tó lọ sí hospital lọ ní Ebola. Ìtorí àwọn ò ní lọ, àgbo àti àwọn nǹkan táwọn ní táwọn ń lò ní oògùn ìbílẹ̀ táwọn ń lò, oògùn àṣà wọn tó fi ń wo ìwòsàn, òun làwọn máa lò. Ohun tí wọ́n sọ nìyẹn. Eléyìí ló wá ń jẹ́ ó yé mi pé ojú àwọn àwa adúláwọ̀, ojú wọn ti ń là. Ṣé bójú wọn ṣe wá ń là lọ́hùn yẹn, ṣé tiwa náà ń là níbí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kójú wọn náà, ẹ jẹ́ kójú wa náà máa là. Ẹ bá mi pín fọ́nrán yìí kó dá ọ̀dọ̀ àwọn ìjọba wa náà, pàápàá jùlọ àwọn doctors yẹn. Gbogbo nǹkan tó bá gbé wá fún yín láti WHO ipe kẹ́ ẹ lò fáwọn ọmọ ìlú yín, ẹ jọ̀ọ́, ẹnì kan náà gbé kan gbé wọ lab kan ṣe àyẹ̀wò sí fínífíní, ṣé kò nípa lára, kí náà fi ṣe, kẹ́ ẹ wò ó kẹ́ ẹ tó fún wa. Tí ò bá wọ̀, oògùn tẹ́ ẹ fẹ́ fún ọmọ ìlú yín ní oògùn àjẹsára, ẹ máa ṣe nínú ìlú wa bí kẹ́ ẹ máa fún wa, kẹ́ ẹ má gba tàwọn òyìnbó yìí mọ́. Apààyàn ni wọ́n, oníwàhálà apààyàn ni wọ́n, ìkà ọ̀dájú sátánì ni wọ́n. Ìhun tí mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fọ́nrán yìí. Ìhun tó ṣẹlẹ̀ nu fọ́nrán tí mo gbé wá yẹn, òun nìyẹn. Àwọn yẹn yarí pa àwọn ò lọ. Ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow. Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, àtẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ ṣé gan.